Níbo ni ẹ̀yin rò bóyá ọ̀rọ̀ Súnmisọ́lá àti Mr Samson fẹ́ já sí báyìí? Nígbà tí Mr Samson ti mọ ẹ̀bi rẹ̀ lẹ́bi, tí ó ti lọ sórí ìkúnlẹ̀, tí ó ti bẹ Súnmisọ́lá, tí ó ti bẹ́ tọkàntọkàn, tí ó ti bẹ́ taratara, gbogbo nǹkan tí ó ní pátápátá ni ó ti fi bẹ Súnmisọ́lá, tí Súnmisọ́lá náà sì ti dáríjì. Ṣé ẹ̀yin rò bóyá ìbáṣepọ̀ wọn tí wọ́n bá lọ láti 20 years ago, ṣé wọ́n tẹ̀síwájú nínú rẹ̀ ni, àbí àwọn méjèèjì ó kò jọ fọwọ́sowọ́pọ̀ láti fi tọ́ àwọn ọmọ wọn? Bàbá Gani, kí sì ni ó fẹ́ jẹ́ èrè bàbá Gani báyìí? Ìyẹn ẹni tó dúró ti Súnmisọ́lá látìgbà tí ọkọ rẹ̀ ti jákulẹ̀, tí ó ti sá lọ ní 20 years ago. Òun àti bàbá Gani, àwọn méjèèjì ni wọ́n jọ tọ́ ọmọ. Bàbá Gani ni ó ran Súnmisọ́lá lọ́wọ́. Ṣé ibi tí ó yẹ kí apá kẹta Ìyá tí ó parí sí, ṣé bẹ́ẹ̀ ni ó yẹ kó parí sí, àbí ó yẹ kó sì tẹ̀síwájú? Ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí náà nínú comment section wa. Ẹ̀yin tí ẹ bá ti wo fíìmù Ìyá apá kẹta, ó ti wà lórí Mide Martins TV, kí ẹ tètè lọ wò ó, kẹ́ jẹ́ kí n mọ èròǹgbà tí náà nínú comment section wa. Bẹ́ẹ̀ sì rèé, apá kìíní àti apá kejì náà ó wà lórí Mide Martins TV fún ẹ̀yin tí ẹ bá ti wò ó. Ní báyìí tí Súnmisọ́lá ti fi gbogbo ìyà tí ó jẹ lórí àwọn ọmọ náà fún láti 20 years ago tí wọ́n ti fi hàn wá, tí Samson náà sì ti ń bẹ̀bẹ̀, ìyẹn bàbá àwọn Pẹ̀lúmi, tí ó ti ń bẹ Súnmisọ́lá kí Súnmisọ́lá dáríjì òun, tí Súnmisọ́lá náà sì ti dáríjì, tí àwọn ọmọ rẹ̀ ti padà wálé. Kí lẹ̀yin rò bóyá ó máa ṣẹlẹ̀ báyìí? Bí ó tilẹ̀ jẹ́ pé ìràwọ̀ òṣèré wa Mide Martins, wọ́n ti kéde fún wa bóyá fíìmù náà ní apá kẹrin àbí kò ní apá kẹrin. Apá kẹta ìṣì ni wọ́n sì ní káwọn èèyàn máa wò ná. Ẹ̀yin olólùfẹ́ Pẹ̀lúmi, Pẹ̀lúmi ti lọ bẹ ìyá rẹ̀ o, kí ìyá rẹ̀ má bínú, tí ìyá náà sì ti tẹ́wọ́ gbà Pẹ̀lúmi pé àìmọ̀ ọmọ ọmọdé ló ń ṣe wọ́n. Ẹ̀yin olólùfẹ́ Pẹ̀lúmi, ẹ má bínú sí Pẹ̀lúmi o. Pẹ̀lúmi ti lọ bẹ ìyá rẹ̀ báyìí o. Ṣẹ́rí, ẹ̀kọ́ ńlá ni fíìmù yìí jẹ́ o, pàápàá jùlọ fún àwọn tí ó jẹ́ single mother. Tí ó bá jẹ́ pé ìyá Pẹ̀lúmi náà ò parọ́ fún Pẹ̀lúmi àti àwọn àbúrò rẹ̀ pé bàbá wọn ti ṣaláìsí ni, bóyá ọ̀rọ̀ náà ò bá ti lọ bí ó ṣe lọ o. Bóyá ńgbà tí bàbá wọn kọ́kọ́ yọjú sí wọn, tí Pẹ̀lúmi ń gbọ́ tí ìyá wọn ń bá sọ̀rọ̀, bóyá Pẹ̀lúmi ò bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìyá rẹ̀ ni, tí wọn ò bá parọ́ fún wọn látilẹ̀, kí wọ́n jọ lé bàbá náà dànù. Bàbá tí ò yá sí wọn láti 20 years ago, tí ó wá dé lẹ́yìn 20 years tí ò lóun dé o, òun kówó dé, òun fẹ́ wá ṣe ẹ̀tọ́ lórí àwọn ọmọ òun. Níbo náà ti ń ṣerú ẹ̀ lẹ́yìn 20 years? Eléyìí jẹ́ ẹ̀kọ́ ńlá pé kí àwọn single mother kí wọ́n má fi nǹkan kan pamọ́ fún àwọn ọmọ wọn. Gbogbo nǹkan tí bàbá wọn bá ṣe ni wọ́n jẹ́ kí àwọn ọmọ wọn máa mọ̀ sí. Nígbà tí ó bá tó àsìkò tí àwọn ọmọ bá fẹ́ rí bàbá wọn, èyí tó bá wù nínú wọn, wọ́n á lọ rí bàbá wọn. Kó ṣe pé kí ìyá máa kó bàbá sá fún àwọn ọmọ. Bó ṣe wà ní mílìkì, bẹ́ẹ̀ náà sì ló ṣe wà ní gbàǹjà. Bí a ṣe rí ìyá tó jẹ́ single mother, bẹ́ẹ̀ náà sì ni a ní àwọn bàbá náà tí wọ́n jẹ́ single father. Kí bàbá náà tó bá jẹ́ single father, kí ó má parọ́ fún ọmọ rẹ̀ pé nǹkan tí ìyá rẹ̀ ò ṣe àbí ìyá rẹ̀ ti ṣaláìsí ni yóò sọ fún ọmọ. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni kó sọ fún ọmọ rẹ̀. Ìjà tó ṣẹlẹ̀ láàrin ìyá àti bàbá, kò sí nǹkan tó kan àwọn ọmọ. Tí àwọn ọmọ bá fẹ́ kí ìyá tàbí bàbá kí ó wà nígbèésí ayé àwọn, dandan ni kí ìyá tàbí bàbá kí wọ́n fún àwọn ọmọ ní ẹ̀tọ́ àti àǹfààní kí wọ́n ká àwọn ibi tán fẹ́ kán wà ní ìgbésí ayé wọn. Ẹ̀kọ́ ńlá ni fíìmù yìí jẹ́ o fún àwọn single parents. Ẹ̀yin tí ẹ bá sì wo Ìyá apá kẹta, ẹ tètè lọ wò lórí Mide Martins TV. Apá kìíní lẹ fẹ́ wò ní, apá kejì ní, apá kẹta tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde, òun náà wà níbẹ̀. Kí ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí náà nínú comment section wa.